Ẹ ìjọ Ìjọ wo lẹ sìnkú daddy?
Stand up, stand up. Ah, daddy kọ́.
Ọmọ, ok, ìjọ wo lẹ sìnkú wọn?
Ẹni tó tẹ̀lé ni ta wá
Àní lẹ sìnkú wọn. Àní lẹ sìnkú wọn.
Ẹni tó tẹ̀lé nìyí.
Ọ̀gbẹ́ni, ìjọ wo lẹ wá górí yẹn? Àní lẹ wá gé. Ok.
Àyíká lẹ́jọ́ wá.
Ìwọ nìkan ló wá. Ta ló bí ọ? Òun ló ní kó bóun gbé wá. Ìwọ nìkan náà ló wù ló gé. Báwo ló ṣe mọ̀ pé wọ́n sìnkú sí bíi fresh?
Mo wá bí láìrọ̀lẹ́ àná.
Nígbà wọ́n sìnkú yẹn, kò tí wá wò kalẹ̀ kó tó wá gé. Kí ló fi gé orí yẹn?
Ọ̀bẹ.
Ọ̀bẹ. Ok, ọ̀dà. Kí lorúkọ rẹ? Ọ̀jẹ̀dòkun. Ok, kí lorúkọ rẹ? Àlíjà. Ọ̀jẹ̀dòkun Àlíjà. Aago mélòó ló wá górí yẹn? Aago mélòó? Lálẹ́ wí time?
Nǹkan bíi aago 7.
7 alẹ́ ló wá gé. Ìwọ nìkan ló gé. Kí ló tún yọ lára wọn? Ok, ó yá, bọ́ sí tòsí background yẹn. Ibi tó ti gé orí yẹn ni background yẹn nìyẹn ni tó ti górí yẹn ní time wo? Time wo? Alẹ́ àná ló wá gé. Ok.